Aláròye máa wí o.
Ayédèrú owó ilẹ̀ òkèèrè rẹpẹtẹ ni wọ́n bá lọ́wọ́ àwọn babaláwo yìí lọ́sùn. Àjọ tó ń gbógun ti ìwà ṣíṣe owó ìlú báṣubàṣu EFCC ti mú àwọn ikọ̀ babaláwo ẹlẹ́ni márùn-ún kan lórí ẹ̀sùn wípé wọ́n lu obìnrin kan, Halima Sanni, ní jìbìtì owó tó lé ní mílíọ̀nù 26 náírà. Àjọ EFCC la gbọ́ wípé wọ́n tún ká owó ayédèrú tó lé ní mílíọ̀nù 3 dọ́là àti ẹgbẹ̀rún lọ́nà 320 owó yúrò mọ́ wọn lọ́wọ́. Àjọ EFCC ní ẹkùn Ìbàdàn ni wọ́n ṣiṣẹ́ ńlá yìí. Orúkọ àwọn márààrún tí ọwọ́ sì tẹ̀ ní Akíngbọ́lá Ọmọ́táyọ̀, Adéọlá Fúnṣọ́ Ògúnrìndé, Yahaya Àmọ́dù, Kúbúrátù Babalọ́lá Ọláìtàn àti Fámilọ́lá Sunday Ọláìtàn. Ọjọ́ 7 àti ọjọ́ 8 oṣù kejìlá ọdún yìí ní ọwọ́ tẹ àwọn afurasí márààrún yìí ní ojúbọ wọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkó, lẹ́yìn tí àwọn ará ìlú ta àwọn agbófinró yìí lólobó nípa iṣẹ́ ọwọ́ àwọn márààrún náà. Ìwádìí àjọ EFCC fìdí rẹ̀ múlẹ̀ wípé àìmọye àwọn ará ìlú làwọn tí wọ́n ń pe ara wọn ní babaláwo yìí ti lù ní jìbìtì ọ̀pọ̀lọpọ̀ owó. Bí wọ́n ṣe ń parọ́ pé àwọn lè ṣe ìwẹ̀nùmọ́ nípa tẹ̀mí fún wọn náà ni wọ́n sọ wípé kò sí àrùn tàbí àìsàn tí àwọn kò lè yanjú. Bákan náà ni wọ́n máa ń sọ fún àwọn oníbàárà wọn wípé kò sí owó orílẹ̀-èdè tí àwọn kò lè pàṣẹ pé kó wá, tí wọn yóò sì kàn án nípá fún wọn láti san owó ètùtù tí wọn yóò ṣe sára owó ọ̀hún kí wọ́n tóó lè ná an. Lára àwọn nǹkan tí wọ́n bá lọ́dọ̀ àwọn afurasí márààrún yìí ní ayédèrú owó ilẹ̀ òkèèrè, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ńlá méjì àti ọ̀pọ̀lọpọ̀ fóònù. EFCC sọ síwájú sí wípé ní kété tí ìwádìí bá ti parí làwọn márààrún yóò fojú balẹ̀-ẹjọ́. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.